Transformar, de virar uma coisa. Aí Odi, Odi, Adé di oyin, Adé di oyin. A coroa se transformou em mel. A coroa se transformou em mel. Adédoyin. Adeleke, Adeleke, Adeleke. A coroa venceu. Lékè é vencer, o verbo de vencer, de superar algo. Lékè. Adeleke. A coroa venceu. Tá? A coroa venceu. Adeleke. Tá bom? A kú dédé ìwòyí o, akẹ́kọ̀ọ́ Yorùbá, ṣé dáadáa ni? Ilé ńkọ́? A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. A ó máa tẹ̀síwájú sí i nínú ìdánilẹ́kọ̀ọ́ wa èyí tó dá lórí substantivo, ọ̀rọ̀ orúkọ. Ní ìdánilẹ́kọ̀ọ́ wa tó kọjá, a sọ̀rọ̀ lórí orúkọ ènìyàn. Ní ìdánilẹ́kọ̀ọ́ wa tòní, a ó máa sọ̀rọ̀ lórí orúkọ ẹranko. Substantivo, nome dos animais. Ẹ máa bá wa ká lọ. Ẹranko. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, àgbọ̀nrín, àgbọ̀nrín, àgbọ̀nrín. Gbogbo ẹranko, todos os animais, família antílope, chamamos de àgbọ̀nrín. Àgbọ̀nrín abo, abo, fêmea, chamamos de fêmea é corça, se não me engano. O macho é veado. Mas todos os animais, família antílope, chamamos de àgbọ̀nrín, àgbọ̀nrín, certo? Àdàbà, àdàbà, àdàbà. Pombo, pomba, pomba. Àdàbà, àdàbà. Agbe, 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 agbe. Galinhola, agbe, galinhola.
Agódóńgbó, potro. Ọmọ ẹṣin, ọmọ ẹṣin là ń pè ní agódóńgbó, potro, agódóńgbó. Àgbò, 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 carneiro, àgbò, carneiro. Àgùntàn, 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 ovelha, àgùntàn, ovelha, àgùntàn. Akoko, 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 pica-pau, akoko, pica-pau, akoko, pica-pau. Àmọ̀tẹ́kùn, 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 leopardo, àmọ̀tẹ́kùn, leopardo, àmọ̀tẹ́kùn, leopardo, àmọ̀tẹ́kùn. Aláǹpadẹ̀dẹ̀, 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 andorinha, andorinha, aláǹpadẹ̀dẹ̀. Àjànàkú, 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 erin là ń pè lájànàkú. Elefante, àjànàkú, elefante, àjànàkú. Akátá tàbí ajáko. Ajá oko là ń pè ní akátá, cachorro do mato, chacal, akátá, ajá oko. Pode chamar também de ajáko. Tem gente que chama de ajáko, ajá oko, chacal, akátá. Alágẹmọ, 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 Camaleoa, alágẹmọ. Àlùkò, àlùkò, àlùkò é pássaro cardel, pássaro cardel, cardel é àlùkò, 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 tá? Àgbàǹréré, girafa, àgbàǹréré, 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 girafa, àgbàǹréré, girafa. Àkùkọ adìyẹ, àkùkọ. Àkùkọ é macho, né? É galo, galo, àkùkọ, àkùkọ. Akọ é macho, né? Por isso que galo é àkùkọ adìyẹ. E a fêmea é òbídìyẹ. Òbídìyẹ é adìyẹ abo, òbídìyẹ, galinha, òbídìyẹ, galinha, òbídìyẹ, òbí adìyẹ, òbídìyẹ, galinha. Àwo é ẹtu, ẹtu é àwo, chama àwo, galinha da Angola, àwo. Àṣá, àṣá, àṣá tàbí àwòdì, àṣá tàbí àwòdì, falcão, àṣá, falcão, àṣá. Ayé kọ òótọ́, ayé kọ òtítọ́ é papagaia, porque papagaia fala tudo que vê, né? Aí por isso que surgiu esse nome, ayé kọ òtítọ́, ayé kọ òótọ́, porque o papagaio, ele fala tudo que vê, ele fala é verdade, não mente. Coisa que ele vê, ele fala. Por isso que surgiu esse nome, Ayé kò òótọ́, tá? Significa que o mundo não gosta de verdade. O mundo não gosta de ouvir a verdade.
O mundo não gosta de ouvir a verdade. Ayé kọ òótọ́, tá? Àrọ̀nì, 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 beija-flor, àrọ̀nì, beija-flor. Àlà, àsíálà, àsíálà tàbí àtíòro, pássaro calau, àtiárá, calau. É, gente, por hoje só. Espero que você tenha gostado. Se inscreve no meu canal, ative o sininho para receber as notificações, compartilhe as aulas. Até a próxima aula. A próxima aula seria substantivo, nome dos objetos, tá? Ọ̀rọ̀ orúkọ aláìlẹ́mìí. Aláìlẹ́mìí significa não ser vivo, tá? Substantivo, nome dos objetos. Até a próxima aula. Tchau. Tòní. Mo lérò pé ẹ gbádùn ìdánilẹ́kọ̀ọ́ wa tòní. Bí a bá rí ẹnikẹ́ni tó bá ní àfikún tàbí àyọkúrò tàbí tó bá ní àbá kan tí ó fẹ́ gbà wá, kó kàn sí ni lórí ìkànnì YouTube yìí. Láyọ̀ o. Kí ẹ máa retí ìdánilẹ́kọ̀ọ́ wa tó ń bọ̀ lórí orúkọ ohun aláìlẹ́mìí, substantivo, nome dos objetos, tá? Láyọ̀ o.